Kọ̀wọ́ lẹ́sẹ̀ bàtà lọ́wọ́ ní sọ́mọ̀ lọ. Bàtà wọ sọ́mọ̀ lọ wọ́ wọ́. Bàbá o. Bàtà wọ sọ́mọ̀ lọ.
No problem, no problem.
Ojú ìlọlẹ̀ rù.
Ọlọ́gbọ́n fẹ́nu rẹ̀ wúre, ọlọ́gbọ́n fẹ́nu rẹ̀ wúre. Ọ̀ṣun yóò rí bẹ́ẹ̀, Títí tó yí dé àwọn lórí àwọn. Ẹ kò gbọ́dọ̀ sí jàgídíjàgan, kò gbọ́dọ̀ sí ìjà ń bẹ̀ yẹn. Ẹ̀yin agbófinró, ẹ dákun, ẹ bá wa ṣàkíyèsí àárín yẹn. Ẹ wò ó, ìkìlọ̀ ti wà tẹ́lẹ̀ ẹ wípé a kò fẹ́ kí ẹnikẹ́ni ó yin ìbọn, àsìkò a kò sì fẹ́ kí ẹnikẹ́ni ó gbé ìbọn lọ́wọ́ yàtọ̀ sí àwọn agbófinró tí òfin gbà láàyè láti gbé ìbọn lọ́wọ́ nítorí ààbò. Ẹ wá gbọ́, a kò sì fẹ́ kí ẹnikẹ́ni ó yìnbọn bí yàtọ̀ sí àwọn tí òfin gbà.
Ó gún mi, ó tì mí, èdè àìyedè àfẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, àfẹ́ ní báyìí lónìí. Wọ́n á ní ká fi tó yín létí wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti wùwàkiwà.
Wájú bíbá ẹ ṣàkíyèsí ilẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀ yẹn, ilẹ̀ yẹn ń yọ̀ nítorí wípé aláyọ̀ ni wá nílùú Òṣogbo. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ pa á kánná mọ́lẹ̀ sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, à ń retí àwọn gọ̀jẹ̀ tí jẹ ẹ̀ṣẹ́bì, à ń retí wọn, à ń retí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Gómìnà Isiaq Adégbóyèga Oyètọ́lá, ìlérí Olúwa,
Oore yèyé o.
wọ́n ń bọ̀ ń bí yìí.
Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin èèyàn tó dúró yìí, ẹ jọ̀wọ́ ní kí ẹ bá wa fi ibẹ̀ yẹn sílẹ̀. Ẹ bá wa fi ojú ọ̀nà yẹn sílẹ̀. Ọdún làwọn ṣe o. Ẹ jọ̀ọ́, kóníkálùkù padà sí àyè ẹ̀.
Ẹ dákun, ẹ bá wa fi àyè sílẹ̀ níwájú.
Oore yèyé Ọ̀ṣun o. Wọ́n fi tó wa létí bí pé wọ́n ti yọ fóònù.
Hello.
iPhone lápò ẹnìkan, ẹni tí wọ́n yọ fóònù lára ẹ̀. Ìyá Ọ̀ṣun Kìṣí ni o. Ọdún làwọn ṣe o, ẹ má mẹ́pẹ̀ lọ sílé o. Ẹni tó bá bá wa rí fóònù yẹn kó mú lọ sínú ilé Ọ̀ṣun o.
Ó tiẹ̀ ti dá. Ó tiẹ̀ ti dá a báwọn. Ìgbà tó yọ fóònù ìyá Ọ̀ṣun ló tún yọ.
Ẹni tó bá ti rí fóònù yẹn kó mú lọ sínú ilé Ọ̀ṣun o.
Sórí pé fẹ́ràn ara rẹ̀ dójú ẹ̀. Ó kúkọ́ sọ pọnmi sí ọ́nú lókù.
Kì í ṣe fóònù tẹ́lẹ̀ mú lọ sílé o.
Ó ti bá dójú ẹ̀ nù. Ó ti sí fóònù yọ.
Ọdún ayọ̀ la máa ṣe o.
Àwọn tó lè rán wọn ṣẹ́wà ń bí tó yẹ pé fóònù yẹn ó ní ọ. Wàlẹ́ ìwọ́n bẹ́ẹ̀ wọ́n kàn sọ́ báyìí lásán náà ni ó sì rí bẹ́ẹ̀ náà nìyẹn.
Tètè mú fóònù yẹn lọ sílé Ọ̀ṣun.
Tó bá fẹ́ràn ara rẹ, tètè wá bá wọn bíbẹ̀ pé ọkàn bá wọn fi pamọ́ ni o mú o kọkàn fún èmi. Ó ti rí bá a ṣe fẹ́ kó rí. Àdúgbò àdúrà ti gbà, àdúrà ó sì gbà jálẹ̀. Bí bàbá kábíyèsí Àtáọ̀jà bá ti ń débí bẹ́ẹ̀ náà là á bẹ̀rẹ̀ ètò. Kò ní àárẹ̀ àkókò láre bí ti wù kó mọ. Mo sì mọ̀ wípé ntí bàbá wa kábíyèsí òbí ti débí, àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àlejò ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n bá bàbá kó wọ́n rìn, àwọn ni bàbá rọṣẹ́ dè. Ìròyìn tó sì ń kàn mí lọ́wọ́ ni wípé wọ́n ti gbéra láàfin. We commence the program as soon as kábíyèsí arrives here. Ṣé a ti rí i? Ṣé omi ìlélẹ́yìí? Ṣé òlélẹ́ àbọ̀ mi? Ìmí ìlérí èyí. Wọ́n ní ìmí ìlélẹ́yìí. Ó tiẹ̀ dá tó dá ẹ bá wo tó wà nú ẹ̀. Ó dá tó dá ilé ìpadà tó ọ̀fẹ́ kó sọ ọpọ mi sí ọ́nú. Kí ló wà ń bẹ̀? Owó kò sí ID card ń bẹ̀. Owó àti oògùn ara ríro. Oògùn ara ríro wà ń bẹ̀. Àti aago ọwọ́. Pọ́ọ̀sì rẹ̀ o, òun ní lọ́wọ́ ààrẹ asùnyẹ̀rẹ̀ yìí o.
Bàjẹ́ lásẹ̀ ẹ̀rọmọlẹ̀ lásẹ̀ Olódùmarè, òkèèrè fẹ́fẹ́ ni bí ti lọ, ibi ti dẹ̀yìn lẹ́yìn wa. A ò ní ta ò ní bùkù. Kéde iPhone, Infinix àti small phone, ẹ lọ sí SIB.
Lẹ́dẹ̀ ẹkú rí o. Ẹ bá mi kọ́re yèyé Ọ̀ṣun o. Àti gbogbo ìyálóde pátápátá, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Tí ó bá tó àsìkò, a ó máa ṣe àfihàn yín. Ẹ kú ìrìn o. Mo kí ọkùnrin, a kí obìnrin, ẹ ṣé adúpẹ́, ẹ kú àgbọ́dìde, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣe ẹ̀mí. State Cultural Council, a kí yín o.
Give me one now. I think you have made the promise before. You are the one now.
Lórí ẹsẹ̀ rẹ̀. Lórí ẹsẹ̀ rẹ̀. Lórí apá rẹ̀ o. Lórí ẹsẹ̀ rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ gbé. Ẹ má yẹ lóòrò. Yèyé o, ọjọ́ mi lórí fomi sòṣùká o, yèyé o, yèyé o, ọgbọ́n mi lórí fomi sòṣùká. Yèyé dára nílẹ̀ kò dìde o, abẹ́rí o, abẹ́rí o, yèyé gbéra nílẹ̀.
Ìbejì ọkùnrin méjì. Bẹ́ẹ̀ni, ìbejì ọkùnrin méjì wà wà náà mi fún mi. Kí ni mo fẹ́? Mo fẹ́. Dákúdábọ̀, ọ̀rẹ́ yẹyẹ máa
Ẹ máa wo pọ̀sì yẹn gbé kúrò mọ́.
Omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìfọ̀ ayé mi ò, omi gbé lọ. Omi ò lápá, omi gbé lọ. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ. Ìfọ̀ ayé mi ò, omi gbé lọ. Ikú ayé mi ò, omi gbé lọ. Àbẹ̀kú ayé mi ò, omi gbé lọ. Bàbá ayé wa.
Ẹni wọ́n ṣe pẹ̀lẹ́. Ìjà ń bọ̀. Ìjà ń bọ̀. Ẹni wọ́n mọ̀ lágídí ìjà ń bọ̀. Àní wípé ọmọ o. Àní dàpọ̀ o. Àsúnṣe fún mi nínú ọdún yìí. Gbogbo wa làwọn ọmọ fọwọ́ kan ìjẹrẹ ajé tó wá wá. Ajé bá wa kálẹ̀. Ajé wá mi wá o.
Nílé ayé, ajé wá mi wá o, mo máa ti ṣe tutù o. Àjẹyà ayé mi mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀. Olókùn di gogoro, ajé di gàgàrà, olókùn di gogoro. Ajé tó bá yálé mi wá.
Wọ́n ní ọmọ tó ń ṣe.
Ajé tó bá rọjà yálé mi wá.
Ìdùnnú ni o. Abiyamọ tó kú ojú tí ń bọ́ ọmọdé.
Àbọ̀rẹ̀ màrè o, òjíṣẹ́
Àti yìí o.
Àbọ̀rẹ̀ màrè o, àbọ̀rẹ̀ màrè o,
Àti yìí o.
Àbọ̀rẹ̀ òjíṣẹ́ náà àbọ̀rẹ̀ màrè o.
Wà lẹ́yìn ọ̀sẹ̀ ibi táwọn.
Yèyé máa ń bọ̀ yàgò lọ́nà, Ọ̀ṣun máa ń bọ̀ yàgò lọ́nà. Oore yèyé máa ń bọ̀ yàgò lọ́nà, Ọ̀ṣun máa ń bọ̀ yàgò lọ́nà. Oore yèyé máa ń bọ̀ yàgò lọ́nà, Ọ̀ṣun máa ń bọ̀. Ẹ̀kọ́ kéde àjẹ́ ìfẹ́ tó.
Ẹ dà sí Instagram báwọn ẹ fẹ́ fún àṣìmọ̀. Ó yá, lùlù sí lùlù sí mo ti.
Ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa.
Ó yá.
Ọlọ́mọ nìyá o, ọmọ nìyá. Ẹ kò lè yèyé o, kò lè yèyé Ọ̀ṣun, ẹ kò lè yèyé o, kò lè yèyé Ọ̀ṣun. Ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa. Kò lè yèyé o, ẹ kò lè yèyé Ọ̀ṣun, kò lè yèyé o, ẹ kò lè yèyé Ọ̀ṣun. Ọlọ́mọ nìyá, ọlọ́mọ nìyá wa. Kò lè yèyé o, kò lè yèyé Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ẹ̀dín dáhùn ilé.
This is aṣọ ìbílẹ̀.
Spread it inside. Ẹ pín sínú ẹ̀. Ẹ fọwọ́ arrange ẹ̀. Ẹ bá mi ṣe rẹ̀.
So guys, I'm home and the festival just ended. Oh, but some people are still waiting for the Arugba to come back to the palace. But right now, I'm done for the day. So I hope you guys enjoyed it. You can see a lot of things happened today. So many ladies just going into trance. Some people were stealing. That was so rampant. A lot of people were stealing. And I think they caught like 3 people that I knew about. I recorded few you guys. I hope you guys saw it. But right now, I'm so dirty and a whole lot of ladies went into transit. I'm sure you guys are wondering, why are they doing that? What's wrong with them? Is there something? No, it's just the way things are for Christian, you know, Christian do the same as well. And then I guess that's how it is here. Look at how dirty I am. What the story was worth it. I enjoyed myself. The experience was wow. So by tomorrow morning, we'll be leaving. Thank you so much. Hope you enjoyed this Osogbo's festival episode. I know you guys enjoy it. So hopefully very soon I'm going to visit another place. And then when I'm relaxed, then I can do some nice street food for you guys. Thank you so much for watching. Don't forget to like, subscribe, share. I'm going to see you in another video. Have a lovely day. Bye.